Kú dédé àsìkò yìí o, ẹ̀yin ènìyàn wa. Èyí ni ẹ̀ka ìwàásù bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn W.F. Kúmúyì, ní ibi tí bàbá wa nínú Olúwa ti ń fi èdè Yorùbá pọ́nbélé wàásù fún wa. Wọ́n kọ́ wa ní ọ̀nà ìgbàlà, ìsọdimímọ́, agbára ẹ̀mí mímọ́, ìwòsàn, ìdáǹdè àti ìtúsílẹ̀, pàápàá jùlọ ọ̀nà àti dé ìjọba Ọlọ́run nínú ìwà mímọ́ àti òdodo. A fẹ́ kí ẹ̀yin ènìyàn wa gbogbo kí ẹ wá láti wá máa gbọ́ ìwàásù bàbá wa nínú Olúwa ní èdè Yorùbá pọ́nbélé. Bàbá wa wàásù ní èdè Yorùbá gidi. Ẹ sọ fún àwọn ènìyàn wa, tí ẹ bá sì ti wá sí orí ẹ̀rọ yìí, ẹ jọ̀wọ́ ẹ bá wa subscribe, ẹ like, ẹ share, ẹ sì tún pe àwọn ènìyàn wá láti wá wo ìwàásù yìí. Bí a sì ṣe ń gbọ́ tí a sì ń ṣe, ó dá mi lójú a ó fi ìjọba Ọlọ́run ṣe èrè jẹ lórúkọ Jésù. Ẹ ṣé, kí Olúwa kó bùkún fún yín. Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lé ọ̀run, a dúpẹ́ bí a ti péjọ lónìí wípé a péjọpọ̀ pẹ̀lú ayọ̀, pẹ̀lú inú dídùn, pẹ̀lú ìrètí wípé ohun gbogbo tí a ó béèrè lẹ ó ṣe fún wa. Nítorí àwa ni ẹ ti ṣe ní olóríire, tí ẹ ti fún wa ní àwọn ìlérí, ìlérí tí ò lè yẹ̀, ìlérí tí kì í tàsé, wípé nígbàkúùgbà bóyá a ní wàhálà ni àbí a ní àwọn ìṣòro ní ìgbésí ayé wa, bí a bá ké pè yín pẹ̀lú ọkàn òtítọ́ àti pẹ̀lú ìgbàgbọ́ wípé ẹ ó gbọ́, a sì mọ̀ wípé ẹ ò tí ì dojú tì wá nígbà kankan rí. Láti ìgbà tí àwọn onígbàgbọ́ láti ayébáyé tí wọ́n ti ń ké pè yín, tí wọ́n ti ń ké pe orúkọ Jésù, láti ìgbà ilẹ̀ tí ń gbọ́ tiwọn títí dòní olónìí yìí lẹ́sìn ń gbọ́ tiwa bákan náà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí la ti ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì tí ẹ ń ṣe. Àdópẹ́ ẹgbàá pé àtìyìn wa. Èyí ni ó mú kí a wá pẹ̀lú ọkàn ìgbàgbọ́, pẹ̀lú ayọ̀, pẹ̀lú onídídùn àti ìrètí wípé lónìí pẹ̀lú bí a ó ti gbàdúrà wípé ẹ ó gbọ́ tiwa. Ẹ̀bẹ̀ àti àdúrà wa ni wípé ibikíbi tí àìsàn bá wà, ẹ bá wa lé wọn jáde. Ibikíbi tí àìní tàbí ìpọ́njú tí ó bá wà ní ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan nínú wa, ẹ bá wa mú wọn kúrò lórúkọ Jésù. Ẹ ṣàánú fún àwọn ènìyàn yín, ẹ fún wọn ní ayọ̀ àti inú dídùn kí àdúrà wọn kí ó gbà. Àdópẹ́ wípé ẹ ti gbọ́ lórúkọ Jésù Kristi Olúwa wa. Inú mi dùn láti rí wípé a tún péjọ lónìí sẹ́sẹ̀ àgbélébòó ní iwájú Olúwa kí a bá lè sọ àwọn ẹ̀dùn ọkàn wa fún Olúwa, nítorí wípé ìdánilójú tí a ní ní ìgbàkúùgbà tí a bá wá síwájú Olúwa ni wípé bí a ti ń ké pè é ni yóò máa dá wa lóhùn. Bí a bá ké pè Olúwa pẹ̀lú ìgbàgbọ́, bí a bá mú àwọn ìlérí tí ó ti ṣe fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ tí a mú wá sí iwájú Ọlọ́run, tí a ń sọ fún un wípé òun ni ó ṣèlérí, òun tí ó sì ṣèlérí, ẹni tí kì í kùnà wípé kí ó mú nǹkan wọ̀nyí ṣẹ, ó dájú wípé yóò mú wọn ṣẹ, yóò gbọ́ àdúrà wa. Àdúrà mi lónìí ni wípé ẹnì kọ̀ọ̀kan wa tí a wá síhìn wípé Ọlọ́run yóò dáhùn àdúrà wa. Lónìí mo ń sọ̀rọ̀ nípa àkòrí kan tí ó ṣe pàtàkì tí ó yẹ fún ẹnì kọ̀ọ̀kan wa láti wò pẹ̀lú ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, kí a rí wípé bí a ti ń gbọ́ ọ̀rọ̀ tí a ń sọ lónìí yìí wípé a fiyè sí i, a gbà á gbọ́, a dúró lé e lórí, a sì ṣiṣẹ́ lórí rẹ̀. Èyí ni wípé a gbàdúrà gẹ́gẹ́ bí a ó ti máa kọ́ wa. Ọ̀rọ̀ tí mo ń sọ lónìí ni agbára ìsọtẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ onígbàgbọ́. Agbára ìsọtẹ́lẹ̀ nínú ọ̀rọ̀ onígbàgbọ́. Gbà tí a ń sọ nípa ìsọtẹ́lẹ̀, ó ṣeé ṣe Kí ó ya àwọn ẹlòmíràn lẹ́nu, nítorí wípé àwọn ẹlòmíràn wọ́n máa ń fi ẹ̀sùn kàn wá. Àwọn ẹlòmíràn tí wọ́n wà ní ìta, wọ́n á máa sọ wípé a ò fi àyè gba ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, a ò sì fi àyè gba àwọn wòlíì láàárín wa. Irú àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀, òye òye wọn dáradára. Wọ́n máa ń rò wípé bí wọ́n ti ń ṣe ní ìjọ ẹlẹ́mìí, èyí tí wọ́n ń pè ní ìjọ ẹlẹ́mìí, gbà tí wọn ò bá rí irú bẹ́ẹ̀ ní àkókò tiwa tàbí nínú ìjọ tiwa, wọ́n máa ń rò wípé a ò mọ ohun tí wọ́n ń pè ní ìsọtẹ́lẹ̀ tàbí ẹ̀bùn àwọn wòlíì. Ṣùgbọ́n ohun tí ó dàbí ẹni wípé kò yé àwọn tí wọ́n ń fi irú ẹ̀sùn yìí tí wọ́n ń fi kàn wá ni wípé wọn ò mọ ìyàtọ̀ tó wà láàárín àwọn wòlíì tí májẹ̀mú láéláé àti àwọn wòlíì tí ó wà nínú májẹ̀mú titun. Àyè ò sí fún wa láti ṣe àlàyé púpọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n jẹ́ kí n sọ díẹ̀ fún ọ. Àwọn wòlíì tí wọ́n wà nínú májẹ̀mú láéláé, a rí i wípé nípa ìwọṣọ wọn, a máa ń dá wọn mọ̀ yàtọ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì tó kù. Àwọn wòlíì tí ó wà nínú májẹ̀mú titun, a kì í dá wọn mọ̀ pẹ̀lú aṣọ. Bí àpọ́sítélì ti ń wọṣọ, tí wòlíì ń wọṣọ, tí evangelist ń wọṣọ, tí ajíhìnrere tí ó ń wọṣọ, tàbí tí àwọn olùkọ́, olùṣọ́ àgùntàn àti àwọn ọmọ ìjọ ọmọlẹ́yìn Kristi bí wọ́n ti ń wọṣọ, bẹ́ẹ̀ ni a rí i wípé àwọn wòlíì májẹ̀mú titun bákan náà wọ́n ń wọṣọ. A kì í fi aṣọ gẹ̀rẹ̀jẹ̀ tàbí aṣọ tí a ò fọ̀ fún odindi ọdún kan tàbí aṣọ tí ó ń wọ́lẹ̀, a kì í fi dá wòlíì ti májẹ̀mú titun, a kì í fi dá wọn mọ̀. Nínú májẹ̀mú láéláé ni a rí i wípé ẹni bíi Mósè ó ní ọ̀pá tí a bá lọ́wọ́ rẹ̀ nígbà tí a pè é. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, Èlíṣà, a rí i wípé òun náà ní ọ̀pá, nítorí wípé a sọ fún wa nígbà tí ọmọ kan kú tí a sọ fún Gèhásì wípé kí ó lọ jí i dìde, Èlíṣà fún ní ọ̀pá rẹ̀. Nítorí bẹ́ẹ̀, àwọn tí májẹ̀mú láéláé wọ́n máa gbé ọ̀pá káàkiri. Àwa tí a wà ní májẹ̀mú titun, ṣé o bá ọ̀pá lọ́wọ́ Jésù Kristi? Òun ni wòlíì àgbà, òun ni ẹni tí sọ tí kì í yẹ̀, òun ni ẹni tí ó rí àwọn nǹkan tí ń bọ̀ níwájú. Òun ló sọ wípé ọ̀rọ̀ ayé àti ọ̀run wọ́n lè kọjá lọ, kíkíní nínú ọ̀rọ̀ mi kì yóò kọjá lọ láìṣẹ. Òun ni wòlíì àgbà tí ó rí òpin ayé ní àkókò tí ó ń ṣe iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n kò gbé ọ̀pá lọ́wọ́. A sì rí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu tí èèyàn bíi Pọ́ọ̀lù tàbí èèyàn bíi Pétérù àti Jòhánù èyí tí wọ́n ṣe, a ò rí ọ̀pá lọ́wọ́ wọn. Àwọn tí òye nǹkan tí wọ́n fi máa ń dá wọn mọ̀ láàárín ara wọn ni wípé wọ́n máa ń gbé ọ̀pá lọ́wọ́. Bí wọ́n bá ti gbé ọ̀pá lọ́wọ́, wọ́n á sọ fún wọn wípé àwọn jẹ́ wòlíì ni. Wọ́n á sì máa wo àwa tí a wà ní ìjọ oníhìnrere, àwa tí májẹ̀mú titun tí ó yé dáradára, àwa tí májẹ̀mú tí a bá wa dá pẹ̀lú Jésù Kristi, àwa tí a fi sọ́kàn tí a sì ń tẹ̀lé. Wọ́n máa fi ẹ̀sùn kàn wá wípé a ò mọ bí a ti gbàdúrà nítorí wípé a kì í ṣe wòlíì. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a máa ń rí wípé nínú májẹ̀mú láéláé ni a máa ń rí wípé Mósè ó bọ́ bàtà kúrò lẹ́sẹ̀, Joshua ó bọ́ bàtà kúrò lẹ́sẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, Ezekieli ìgbà mìíràn wà tí a sọ fún àti Aísáyà pàápàá wípé kí wọ́n máa rìn láì lo bàtà, kí ó bá lè jẹ́ àpẹẹrẹ fún àwọn ọmọ Ísírẹ́lì, kó máa bi wọ́n ní ìbéèrè wípé kí ló dé tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Nípa ìbéèrè tí wọ́n ń bi wọ́n yìí, wọ́n á lè sọ fún àwọn ènìyàn wípé ẹ ti dẹ́ṣẹ̀ sí Olúwa. Nítorí bẹ́ẹ̀, agbára Ọlọ́run àti ìfarahàn Ọlọ́run ó kúrò láàárín yín, ó jẹ́ àpẹẹrẹ fún wọn. Bí o bá wo májẹ̀mú titun, a ó rí wípé kí a máa bọ́ bàtà kì í ṣe ìṣe Jésù tàbí ìṣe àwọn àpọ́stélì tàbí ìṣe àwọn tí a rí nínú májẹ̀mú titun. Àwọn tí wọ́n jáde lónìí tí wọ́n ń sọ wípé àwọn jẹ́ wòlíì, wọ́n máa ń rò wípé gbà tí àwọn ò bá wọ bàtà, èyí jẹ́ kí wọ́n á dá wọn mọ̀ gẹ́gẹ́ bí wòlíì. Bí wọ́n bá ń wọ àwa tí a ń wọ aṣọ, tí a ń wọ bàtà, tí a ń gẹrun wa ní ìgbà dé ìgbà, tí irun wa tí ó ṣàn dé ibi èjìká wa, wọ́n ní òye wòlíì pé kò yé àwa, ṣùgbọ́n àwọn ní òye òye. Àwa a mọ ọ̀rọ̀ Ọlọ́run, a sì mọ̀ wípé wòlíì wà nínú májẹ̀mú láéláé, ó wà nínú májẹ̀mú tuntun.
Ṣùgbọ́n iṣẹ́ ìsìn wọn yàtọ̀ síra, àti wípé agbára tí wọ́n lò àti ọ̀nà tí wọ́n fi gbàdúrà ó yàtọ̀ sí ara wọn. Nínú májẹ̀mú láéláé ni a rí i wípé ìgbà mìíràn bí Mósè bí ó bá fẹ́ gbàdúrà, á lọ sí orí òkè láti lọ gba ààwẹ̀ fún ó ṣeéṣe kí ó jẹ́ 40 ọjọ́. Ṣùgbọ́n nínú májẹ̀mú titun, ṣé o rí Pétérù nígbà tí ó ń gba ààwẹ̀? A sọ wípé ó wà ní ilé rẹ̀, ó sì wà ní òkè ilé rẹ̀ níbi tó ti ń gbàdúrà kí ó tó di wípé ó sọ̀kalẹ̀ wá láti wá jẹun. Ṣé o rí Pọ́ọ̀lù nígbà tí ó gbààwẹ̀ ọjọ́ 3 tí kò jẹun tó ń gbàdúrà? Ọlọ́run ń sọ fún Anania wípé ilé ibi báyìí báyìí ni ó ti bá Pọ́ọ̀lù. Kò ṣe lọ sí orí òkè, kì í ṣe májẹ̀mú láéláé ni. Nítorí bẹ́ẹ̀ jẹ́ kí ó yé ọ, àwọn tí wọ́n ń fẹ̀sùn kàn wá wípé ìsọtẹ́lẹ̀ ò yé wa tàbí ẹ̀bùn àwọn wòlíì ò yé wa, àwọn ni ò yé. Ọ̀rọ̀ Ọlọ́run yé àwa dáradára. Lónìí mo sọ wípé mo ń sọ̀rọ̀ nípa agbára ìsọtẹ́lẹ̀ tí ó wà nínú ọ̀rọ̀ àwa onígbàgbọ́. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, jẹ́ kí n tún sọ fún ọ, kì í ṣe gbogbo àwa tí a wà nínú májẹ̀mú titun nínú ìjọ tí a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí májẹ̀mú titun ni a jẹ́ wòlíì. Yẹ kí a wo Kọ́ríńtì kínní orí 12 ẹsẹ̀ 29. Gbogbo wọn ní ṣe àpọ́sítélì bí? Gbogbo wọn ní ṣe wòlíì bí? Gbogbo wọn ní ṣe olùkọ́ni bí? Gbogbo wọn ní ṣiṣẹ́ ìyanu bí? Ìdáhùn tí ó yọ jáde fún àwọn ìbéèrè wọ̀nyí ni pé rárá ń dà o. Kì í ṣe gbogbo àwọn onígbàgbọ́ ni a lè pè ní àpọ́stélì. Kì í ṣe gbogbo àwọn onígbàgbọ́ ni a lè pè ní wòlíì. Kì í ṣe gbogbo àwọn onígbàgbọ́ ni a lè pè ní olùkọ́ni tàbí ẹni tí ń ṣe iṣẹ́ ìyanu. Kí ni ṣe tí a ò lè pe gbogbo àwọn onígbàgbọ́ ní wòlíì tàbí àpọ́stélì? Wo ẹsẹ̀ 28. Ọlọ́run sì gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Ìkíní, àwọn àpọ́stélì; ìkejì, àwọn wòlíì; ẹ̀kẹta, àwọn olùkọ́ni; lẹ́yìn náà iṣẹ́ ìyanu; lẹ́yìn náà ẹ̀bùn ìmúláradá, ìrànlọ́wọ́, ẹ̀bùn àkóso onírúurú èdè. Níhìn-ín ni ó ti jẹ́ kí ó yé wa wípé Ọlọ́run gbé àwọn kan kalẹ̀, kì í ṣe gbogbo ènìyàn ni ó fún ní ẹ̀bùn àpọ́stélì tàbí ẹ̀bùn wòlíì tàbí ẹ̀bùn ìmúniláradá tàbí ẹ̀bùn olùkọ́ni. Kì í sì ṣe gbogbo ènìyàn ni a lè pè ní olùṣọ́ àgùntàn. Nínú Éfésù orí 4 ẹsẹ̀ 11. Éfésù orí 4 ẹsẹ̀ 11. Ó sì ti fi àwọn kan fúnni bí àpọ́stélì, àti àwọn mìíràn bí wòlíì, àti àwọn mìíràn bí ẹ̀fánjẹ́lísì, àwọn ajíhìnrere, àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Níhìn-ín ni Ọlọ́run jẹ́ kí ó yé wa wípé kì í ṣe gbogbo àwa onígbàgbọ́ ni a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí àpọ́stélì, kì í sì ṣe gbogbo àwa onígbàgbọ́ ni a gbé kalẹ̀ gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí evangelist ajíhìnrere, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tàbí gẹ́gẹ́ bí olùkọ́ni. Ṣùgbọ́n mo fẹ́ kí ó yé wa ohun kan tí a rí ní ìgbésí ayé àwọn wòlíì, ìbáà ṣe májẹ̀mú láéláé tàbí májẹ̀mú titun, ohun kan tí a rí tí ó jẹ́ kí a dá wọn mọ̀, tí ó sì jẹ́ kí ìgbésí ayé wọn kí ó yàtọ̀ sí àwọn ọmọ Ísírẹ́lì tó kù, òun ni ìwà àti àmì ìgbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Mo fẹ́ kí o fi iyè sí èyí. Ohun tí ó ṣe pàtàkì ní iṣẹ́ ìránṣẹ́ wòlíì nínú májẹ̀mú láéláé tàbí nínú májẹ̀mú titun kì í ṣe aṣọ tí wọ́n ń wọ̀, kì í ṣe wípé kò sí bàtà lẹ́sẹ̀ wọn, kì í ṣe pé wọ́n gbé ọ̀pá lọ́wọ́, kì í ṣe wípé irun wọn gùn púpọ̀ tí a ò gẹ́, kì í ṣe wípé wọ́n wà lórí òkè tàbí wọ́n wà létí òkun. Ohun tí ó ṣe pàtàkì jù ni wípé wọ́n máa ń sọ ọ̀rọ̀ Ọlọ́run, àti wípé wọ́n ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n ń sọ, àti pé bí wọ́n bá ti ń sọ, wọ́n ń sọ inú Ọlọ́run. Bí wọ́n sì ti ń sọ inú Ọlọ́run, wọ́n dúró ti ọ̀rọ̀ yìí, wọ́n rí wípé ọ̀rọ̀ tí a sọ jáde láti ẹnu wòlíì ó jẹ́ ohun tí a múṣẹ. Ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ láti ẹnu wọn jáde, Èyí tí a lè lò gẹ́gẹ́ bí èdè tiwa wípé àṣẹ àti agbára wà nínú ọ̀rọ̀ wọn. Òun ni a rí wípé ó wà ní ìgbésí ayé onígbàgbọ́ tòótọ́ lónìí. Bí a bá ń pe nǹkan ní àsọtẹ́lẹ̀, tí ò bá tí ì yé ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, jẹ́ kí ó yé ọ lónìí wípé àsọtẹ́lẹ̀ ni ọ̀rọ̀ tí a sọ ṣáájú àkókò kí ó tó ṣẹlẹ̀. Àsọ ṣáájú ìgbà, àsọ tẹ́lẹ̀, àsọ ṣáájú àkókò, kò tí ì ṣẹlẹ̀ ṣùgbọ́n a sọ ọ́. Bí a sì ti sọ ọ̀rọ̀ yìí, a ní ìgbàgbọ́ wípé àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ ni, wípé nígbòóyá nígbòóṣe ọ̀rọ̀ yìí ó ń bọ̀ wá ṣẹ. Èyí ni a fi ń pè ní àsọtẹ́lẹ̀. Ó yẹ kí onígbàgbọ́ kí ó mọ̀ wípé òun pàápàá òun ní agbára ìsọtẹ́lẹ̀ yìí. Òun ní agbára àṣẹ tí ó lè fi agbára fún ọ̀rọ̀ tí òun sọ láti ẹnu òun jáde, kí ọ̀rọ̀ tí òun sọ yìí kí ó lè di mímúṣẹ. Bí onígbàgbọ́ kọ̀ọ̀kan nínú wa lónìí, bí a bá kíyèsí ìgbésí ayé àwọn wòlíì nínú májẹ̀mú láéláé, tí a sì rí bí Ọlọ́run ti bá wọn lò, tí a sì jẹ́ kí Ọlọ́run kí ó bá àwa pàápàá lò bẹ́ẹ̀, tí a sì jẹ́ kí ọ̀rọ̀ tí a ń sọ láti ẹnu wa jáde kí ó dàbí ọ̀rọ̀ tí àwọn wòlíì tí wọ́n ń sọ láti ẹnu wọn jáde, ó dájú wípé agbára tí ó ń bá wọn ṣiṣẹ́, agbára tí ó ń ti ọ̀rọ̀ wọn lẹ́yìn, agbára tí ó mú ọ̀rọ̀ wọn wá sí ìṣe ní ìgbà ayé tiwọn, agbára kan náà yóò máa ti ọ̀rọ̀ tiwa lẹ́yìn. Agbára kan náà yóò máa mú ọ̀rọ̀ wa wá sí ìṣe. Agbára kan náà yóò fi àṣẹ àti ipá fún àwọn ọ̀rọ̀ tí à ń sọ láti ẹnu wa jáde. Kí èyí kí ó tó lè rí bẹ́ẹ̀, àwọn ohun mẹ́fà kan wà tí a ṣe àkíyèsí nínú ọ̀rọ̀ Ọlọ́run, tí a sì ṣe àkíyèsí nínú ọ̀rọ̀ àwọn wòlíì ti ìgbàanì, tí ó ṣeé ṣe kí àwa pàápàá kí a lè fi sí ìgbé ayé wa lónìí, kí ọ̀rọ̀ wa kí ó ba lè ní agbára tí ọ̀rọ̀ àwọn wòlíì ti ìgbàanì tí ó ní. Jẹ́ kí a wo nǹkan wọ̀nyí ní ìkọ̀ọ̀kan. Ìkíní, kí wòlíì àwọn ti ìgbàanì kí wọn kí ó tó sọ ọ̀rọ̀ kankan jáde lẹ́nu, a rí i wípé wọ́n gba ọ̀rọ̀ láti ẹnu Olúwa. Èyí ṣe pàtàkì púpọ̀ wípé àwọn wòlíì ti ìgbàanì wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu Olúwa. Ó ṣeé ṣe kí Ọlọ́run kí ó bá wọn sọ̀rọ̀ lójúkojú. Ó ṣeé ṣe kí Ọlọ́run kí ó bá wọn sọ̀rọ̀ lọ́nà mìíràn. Ohun tí a rí ni wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní àwọn wòlíì ti ìgbàanì, wọ́n sọ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí a ti fi fún wọn láti ọ̀dọ̀ Olúwa wá. Bí àwa pàápàá bí a bá ṣe bẹ́ẹ̀, bí a bá rí wípé a kò jẹ́ kí ọ̀rọ̀ kan kí ó jáde lẹ́nu wa bí kì í bá ṣe ọ̀rọ̀ tí a gbà láti ẹnu Olúwa, a ó rí i wípé ọ̀rọ̀ wa yóò ní agbára, nítorí pé kì í ṣe ọ̀rọ̀ tiwa, ọ̀rọ̀ ti Ọlọ́run ni. Jẹ́ kí a wo Jeremiah orí 1 láti ẹsẹ̀ 4. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá. Fiyèsí gidigidi. Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá. Ó ṣeé ṣe kí o máa sọ wípé ayé ti yí padà, ọ̀rọ̀ Olúwa kì í tọ̀ wá wá nísinsìnyí. Rárá, kò rí bẹ́ẹ̀. Àwa ni a ò fiyèsí i dáradára. Sórí nígbà mìíràn, bóyá o ń ro nǹkan kan, bóyá o ní wàhálà, nǹkan kan á sọ sí ọ lọ́kàn, á sọ fún ọ wípé má bínú jẹ́, Olúwa wà lórí ìtẹ́. Ọ̀rọ̀ Olúwa nìyẹn. Ó ṣeé ṣe kí ìgbà mìíràn bóyá o fẹ́ jáde ní ilé, kí nǹkan kan kí ó sọ sí ọ lọ́kàn, kí ó sọ wípé gbèjẹ́, jókòó, má jáde. Ó dàbí ẹni wípé ewu wà níwájú. Ọ̀rọ̀ Olúwa nìyẹn. Tàbí ó ṣeé ṣe ó lè jẹ́ awakọ̀. Bí o ti fẹ́ gba ọ̀nà kan, ó ṣeé ṣe kí ó jẹ́ ọ̀nà apá ọ̀tún, kí nǹkan kan kí ó sọ sí ọ lọ́kàn wípé bí o bá gba ọ̀nà tí o fẹ́ gbà yìí, ò ní tètè débi tí o ń lọ. Ó dàbí ẹni wípé èṣe kan ti ṣẹlẹ̀ níwájú lọ́hùn yẹn. Kí ló ń bá ọ sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ Olúwa ni. A sì sọ fún ọ wípé kí o gba ọ̀nà mìíràn. Ó ṣeé ṣe kí ó jẹ́ wípé ní ibi tí o wà ní ẹnìkan ni ó fẹ́ bá ọ dọ̀rẹ́, ló ń rẹ́rìn-ín, ló ń ṣọ̀yàyà pẹ̀lú rẹ, kí ìkìlọ̀ kan kí ó sì sọ jáde láti ẹnu ọkàn rẹ wípé ṣọ́ra o, kì í ṣe gbogbo ohun tí ń dán ni wúrà, kì í ṣe gbogbo àwọn tí ń rẹ́rìn-ín ni ọ̀rẹ́ wa. Ta ló ń bá ọ sọ̀rọ̀?
O bojú wẹ̀yìn, o wo ọ̀tún, o wo òsì, o ò rí ẹnì kankan. Bí ẹni sì ti ń fẹ́ bá ọ ṣọ̀rẹ́, bí o sì ti ń fẹ́ gbà á mọ́ra gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nǹkan kan ń laago nínú ọkàn rẹ, tí nǹkan yìí ń sọ fún ẹ pé ṣọ́ra o, ewu wà lójú ọ̀nà o, ṣọ́ra o, kì í ṣe gbogbo ẹni tí ń rẹ́rìn ní ọ̀rẹ́ rẹ o. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Níhìn-ín ni a rí i tí Jeremiah sọ wípé nígbà náà lé ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ mí wá wípé kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́, kí ìwọ kí ó tó ti inú jáde wá lèmi ti sọ ọ́ di mímọ́. Èyí jẹ́ wípé mo yà ọ́ sí ọ̀tọ̀, èmi sì yà ọ́ sọ́tọ̀ ṣe wòlíì fún àwọn orílẹ̀-èdè. Èmi sì wípé, Olúwa Ọlọ́run, sáà wò ó, èmi kò mọ ọ̀rọ̀ yìí sọ, nítorí ọmọdé ni èmi. Ṣùgbọ́n Olúwa wí fún mi pé, má wí pé ọmọdé ni èmi, ṣùgbọ́n ìwọ ó lọ sọ́dọ̀ ẹni tí èmi ó rán ọ sí, àti ohunkóhun tí èmi ó pàṣẹ fún ọ ni ìwọ ó sọ. Má bẹ̀rù níwájú wọn, nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́, ni Olúwa wí. Olúwa sì na ọwọ́ rẹ̀, ó sì bá ó fi ba ẹnu mi. Olúwa sì wí fún mi pé, sáà wò ó, èmi fi ọ̀rọ̀ mi sí ọ lé ẹnu. Sáà wò ó, èmi fi ọ̀rọ̀ mi sí ọ lé ẹnu. Ohun tí a rí tí ó ṣe pàtàkì ní iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì, yálà ní májẹ̀mú láéláé tàbí ní májẹ̀mú tuntun, ni wípé Olúwa fi ọ̀rọ̀ rẹ̀ sí wọn lé ẹnu. Ní ìgbàkúùgbà ni a máa ń rí wípé àwọn wòlíì yìí, àwọn tí a kà nípa rẹ̀ ní Bíbélì, kí wọn kí ó tó sọ ohunkóhun, wọ́n máa ń gba ọ̀rọ̀ láti ẹnu Olúwa wá. Bí àwa pàápàá bí a bá ṣe báyìí, bí a bá rí wípé kí a tó sọ ohunkóhun, a wo inú Bíbélì, a wo inú ọ̀rọ̀ Ọlọ́run, a rí i wípé ohun tí a ń sọ kì í ṣe wípé à ń sọ nípa ti àìgbàgbọ́, à ń sọ nípa ti ìnira tí a ní, à ń sọ nípa ti àìlera tí ó wà ní àgọ́ ara wa, ṣùgbọ́n à ń sọ nípa èyí tí a gbà láti ẹnu Olúwa. Bí a bá ṣe bẹ́ẹ̀, èyí jẹ́ wípé ọ̀rọ̀ tí a sọ yìí, nítorí pé ó jẹ́ ọ̀rọ̀ Olúwa, ó jẹ́ ọ̀rọ̀ tí ó ti ti ẹnu Olúwa jáde, kí a tó sọ ọ́ jáde lé ẹnu tiwa, a ó rí i wípé agbára, àṣẹ yóò wà nínú ọ̀rọ̀ náà. Wo ìwé Jóòbù orí 22.
Ìwé Jóòbù orí 22, ẹsẹ̀ 22. Èmi bẹ̀ ọ́, gba òfin láti ẹnu rẹ̀ wá, kí o sì tò ọ̀rọ̀ rẹ̀ sí àyà rẹ. Èmi bẹ̀ ọ́, gba òfin láti ẹnu rẹ̀ wá, kí o sì tò ọ̀rọ̀ rẹ̀, èyí ni ọ̀rọ̀ Ọlọ́run, sí àyà rẹ. Bí a bá ní à ń tò ọ̀rọ̀ Ọlọ́run sí àyà wa, èyí jẹ́ wípé kí ìdánwò kí ó tó dé, tò ọ̀rọ̀ Ọlọ́run sí àyà rẹ. Kí wàhálà kí ó tó dé bá ọ, tò ọ̀rọ̀ Ọlọ́run sí àyà rẹ. Kí ọjọ́ àìsàn kí ó tó dé, tò ọ̀rọ̀ Ọlọ́run sí àyà rẹ. Kí wàhálà kí ó tó dé, tò ọ̀rọ̀ Ọlọ́run sí àyà rẹ. Yẹ kí a ṣe àpẹẹrẹ gẹ́gẹ́ bí àwọn ọmọ wa ní ilé ìwé. Bí ó bá jẹ́ wípé àkókò tí wọ́n ń lọ sí ilé ìwé kí ìdánwò kí ó tó dé, wọn ò tó àwọn ẹ̀kọ́ tí a ń kọ́ wọn, yálà ẹ̀kọ́ nípa ti èdè òyìnbó, ẹ̀kọ́ nípa ìtàn ti orílẹ̀-èdè wa, ẹ̀kọ́ nípa ti ìṣirò, tàbí ẹ̀kọ́ nípa ti ìmọ̀ sáyẹ́ǹsì, tàbí ẹ̀kọ́ nípa àwọn nǹkan mìíràn tí wọ́n ń kọ́ wọn ní ilé ìwé, wọn ò tó àwọn ẹ̀kọ́ wọ̀nyí lẹ́sẹ lẹ́sẹ sí ọkàn àyà wọn. Ọjọ́ tí ìdánwò bá dé, bí wọ́n bá lọ sí ibi ìdánwò, wọn ò ní rí ohunkóhun mú jáde, nítorí wípé ní àkókò tí ó yẹ kí wọn kí ó máa to ọ̀rọ̀ yìí sí ọkàn àyà wọn, wọn ò ṣe bẹ́ẹ̀. Kì í ṣe ọjọ́ ìdánwò ni à ń to ọ̀rọ̀ Ọlọ́run sí àyà wa. Kí àìsàn tó dé ni a ní láti kẹ́kọ̀ọ́ kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa ìwòsàn. Kí wàhálà kí ó tó dé ni a ní láti kẹ́kọ̀ọ́ kí ni àwọn ìlérí Ọlọ́run. Kí a ti to àwọn ọ̀rọ̀ wọ̀nyí jọ sínú ọkàn àyà wa. Tí àìsàn bá wá dé, ọ̀rọ̀ tí yóò máa jáde lẹ́nu wa yóò jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, yóò jẹ́ ọ̀rọ̀ tí a ti tò sínú ọkàn wa. Ọ̀rọ̀ wo ni yóò máa jáde lẹ́nu wa ní ọjọ́ tí àìsàn dé?
Ọ̀rọ̀ tí yóò máa jáde ni wípé èmi ni Olúwa Ọlọ́run tí ó mú yín lára dá. Bí ọ̀rọ̀ yìí bá ti ń jáde láti ẹnu wa, a ó gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ yìí nítorí wípé ọ̀rọ̀ yìí gan-an ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í ṣe ọ̀rọ̀ tiwa. Nígbà tí àìsàn bá dé, ọ̀rọ̀ wo ni ó yẹ kí ó máa jáde lẹ́nu wa? Ọ̀rọ̀ Ọlọ́run ni wípé èmi kì yóò kú ikú kíkú kan, ṣùgbọ́n èmi ó wà láàyè. Èyí jẹ́ wípé à ń retí ìmúláradá láti ọ̀dọ̀ Ọlọ́run. Nígbà tí àìsàn bá dé, ọ̀rọ̀ wo ni yóò jáde lẹ́nu wa bí a bá ti ń tò ọ̀rọ̀ Ọlọ́run sínú ọkàn wa? Ọ̀rọ̀ tí yóò jáde ni wípé bí a bá gbàdúrà fún aláìsàn wípé yóò rí ìwòsàn, àdúrà ìgbàgbọ́ yóò sì wo aláìsàn náà sàn. Èyí ni a fi ń sọ fún wa wípé bí ọ̀rọ̀ Ọlọ́run bá wà ní ọkàn wa, tí a ti tò ó sí ọkàn wa, tí a tò ó sí àyà wa, kí ọjọ́ ibi, ọjọ́ wàhálà, ọjọ́ àjálù, ìpọ́njú kí ó tó dé, ọ̀rọ̀ Ọlọ́run tí a ti gbà sí ọkàn wa ni yóò máa jáde. Èyí ni a rí nípa àwọn wòlíì wípé ọ̀rọ̀ tí ó ń jáde láti ẹnu wọn kì í ṣe àròsọ, kì í ṣe ọ̀rọ̀ ti ara wọn, kì í ṣe ọ̀rọ̀ tí ẹnìkan tí ó gbélé wọn lọ́wọ́, ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Bí àwa pàápàá bá fẹ́ ní agbára, a sì fẹ́ ní àṣẹ gẹ́gẹ́ bí àwọn wòlíì, ohun àkọ́kọ́ tí a ní láti mú ṣe ni wípé kí a gba ọ̀rọ̀ Ọlọ́run, kí a tò wọ́n jọ sí ọkàn wa. Ìkejì, àwọn wòlíì tí a kọ́ nípa wọn nínú májẹ̀mú láéláé, a rí wípé wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ tọkàntọkàn. Bí ó tilẹ̀ jẹ́ wípé kò yé wọn bí a ó ti mú ọ̀rọ̀ yìí, bí a ó ti mú un ṣẹ. Wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ tọkàntọkàn bí ó tilẹ̀ jẹ́ wípé kò yé wọn bí a ti lè mú àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣẹ. Jẹ́ kí n ka díẹ̀ fún ọ nínú Bíbélì gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Nínú Àwọn Ọba Kìíní ni a ti ń wo orí 17 ẹsẹ̀ 1. Àwọn Ọba Kìíní orí 17 ẹsẹ̀ 1. Èlíjà ará Tishbi láti inú àwọn olùgbé Gileadi wí fún Ahabu pé, bí Olúwa Ọlọ́run ti wà, níwájú ẹni tí èmi dúró, kì yóò sí ìrì tàbí òjò lé ọdún wọ̀nyí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Kì yóò sí ìrì tàbí òjò nínú àwọn ọdún wọ̀nyí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Níhìn-ín ni a rí i wípé Èlíjà ó gba ọ̀rọ̀ Olúwa gbọ́, a ti fún un lé ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì wá síwájú Ahabu láti sọ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó sì sọ wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Jẹ́ kí n ṣe àpẹẹrẹ kan fún ọ. Mo bẹ̀ Ọlọ́run ẹ̀mí kí ó túmọ̀ èyí fún ọ kí ó lè yé ọ dáradára. Ohun tí a ń ṣàlàyé nípa rẹ̀ lónìí ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Ọ̀rọ̀ tí Èlíjà sọ ó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí ó gbé ọ̀rọ̀ yìí kalẹ̀ fún Ahabu, ó sọ wípé bí Olúwa ti wà, níwájú ẹni tí èmi dúró, kì yóò sí ìrì tàbí òjò. Nígbà tí ó sọ pé bí Olúwa ti wà níwájú ẹni tí èmi dúró, èyí jẹ́ wípé mo ti dúró níwájú Olúwa. Ọlọ́run ti bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí ó sọ fún mi ó jẹ́ ọ̀rọ̀ tirẹ̀, ó jẹ́ ọ̀rọ̀ ti Ọlọ́run. Ohun tí Ọlọ́run sì sọ ni pé kì yóò sí ìrì tàbí òjò, ṣùgbọ́n nígbà tí ó máa parí rẹ̀, ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Èyí jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run ó ti di ọ̀rọ̀ Èlíjà. Ọ̀rọ̀ Ọlọ́run ni o. Ó jẹ́ ohun tí Ọlọ́run sọ. Ó jẹ́ ohun tí ó jáde láti inú Ọlọ́run. Ṣùgbọ́n ohun tí Èlíjà wá sọ ni wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi. Bákan náà ni a rí i nínú ọ̀rọ̀ tí Pọ́ọ̀lù Àpọ́stélì tí ó sọ. Ìgbà mìíràn a máa pe ìhìn rere ní ìhìn rere mi. Gbogbo wa ni a sì mọ̀ wípé ìhìn rere tí à ń gbọ́ ó jẹ́ ìhìn rere ti Jésù Kristi. Ṣùgbọ́n nígbà mìíràn Paul á sọ wípé ìhìn rere mi. Wo Róòmù orí 2 ẹsẹ̀ 16. Róòmù orí 2 ẹsẹ̀ 16, lí ọjọ́ náà nígbà tí Ọlọ́run yóò ti ipa Jésù Kristi ṣe ìdájọ́ àṣírí ènìyàn gẹ́gẹ́ bí ìhìn rere mi. Èyí tí a ń sọ ni wípé ọ̀rọ̀ tí a ń sọ yìí ọ̀rọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n ìbáà ṣe Èlíjà, ìbáà ṣe Pọ́ọ̀lù, wọ́n ti gbin ọ̀rọ̀ Ọlọ́run yìí sí ọkàn.
Ó ti dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn, ó ti bá wọn lára mu, ó ti wọ inú èrò wọn, ó ti wọ inú ọ̀rọ̀ tiwọn, tí ó fi wá dàbí ẹni wípé ọ̀rọ̀ yìí ó jẹ́ ọ̀rọ̀ tiwọn pàápàá. Nínú èdè Yorùbá, wọ́n máa ń sọ wípé bí ewé bá pẹ́ nínú ọṣẹ, ewé yìí pàápàá á di ọṣẹ. Èyí jẹ́ wípé àti ọṣẹ àti ewé a ò ní dá wọn mọ̀ yàtọ̀. Nítorí bẹ́ẹ̀, ohun tí a ń sọ ni wípé ọ̀rọ̀ Ọlọ́run yìí ó ti wá sínú Èlíjà, ó ti ṣàṣàrò lórí rẹ̀, ó ti gbà á gbọ́, ó ti gbẹ́kẹ̀lé. Nígbà tí ó wá ń sọ jáde, ó ń sọ jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ara rẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ni. Ohun tí a ń sọ ni wípé àwọn ìlérí Ọlọ́run, nígbà tí o bá kà wọ́n, nígbà tí o bá ṣàṣàrò lórí wọn, nígbà tí o bá gbẹ́kẹ̀lé wọn, nígbà tí o bá gbà wọ́n gbọ́, tí ó wá jẹ́ wípé ìlérí Ọlọ́run yìí ó ti dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú rẹ̀, ó wá dàbí ọ̀rọ̀ tìrẹ. Ọ̀rọ̀ tí ó ń sọ bí o bá fẹ́ bá ìyàwó rẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ ìgbàgbọ́ ni, ọ̀rọ̀ Bíbélì ni o, ṣùgbọ́n ó ti di àjẹmọ́nú fún ọ. Bí o bá fẹ́ bá àwọn ọmọ rẹ sọ̀rọ̀, ọ̀rọ̀ Ọlọ́run ti di àjẹmọ́nú, ó ń sọ jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ara rẹ. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, o ò tún jẹ́ sọ wípé à mo gbé, à ègbé ni fún mi, à orí mi burú, à ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sí mi, à ń bo ni kí n gbé gbà. O irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ti kúrò lẹ́nu rẹ. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu rẹ ni wípé ọjọ́ ọ̀la yóò dára. Bí ẹnikẹ́ni kànkàn bí wọ́n sọ pé à kí ló dé o, ẹ ọmọ yín ni wọ́n gbé lọ síta, ó lọ síta ṣùgbọ́n ó bá ìjàmbá ọkọ̀ pàdé, à ó ní kò séwu. Ọ̀rọ̀ Ọlọ́run ó ti dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú rẹ̀, tó jẹ́ wípé ọ̀rọ̀ tí ó ń sọ ní ìgbà gbogbo ó jẹ́ ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ tí wúni lórí, ọ̀rọ̀ tí kì í jẹ́ kí ẹnikẹ́ni kí ó kábàámọ̀. Ó sì gba ọ̀rọ̀ yìí gbọ́ tọkàntọkàn, bí ó tilẹ̀ jẹ́ wípé o ò mọ bí a ó ṣe ṣe ọ̀rọ̀ yìí ní pípé àbí bí a ó ti mú un ṣẹ. Èyí ni a mọ̀ ní ti àwọn wòlíì wípé lákọ̀ọ́kọ́ wọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n gbà, wọ́n gbẹ́kẹ̀lé, wọ́n gbà á gbọ́, wọ́n fọkàn tán, wọ́n sì jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú wọn, tí ó bá fi jẹ́ wípé ọ̀rọ̀ yìí wá jẹ́ ọ̀rọ̀ tiwọn tí wọ́n ń sọ jáde lẹ́nu. Ní àkókò àìsàn, wọn kì í sọ̀rọ̀ tí í bani lẹ́rù, wọn kì í sọ̀rọ̀ nípa ikú, wọ́n máa ń sọ̀rọ̀ nípa ìmúniláradá. Ní àkókò wàhálà, wọn kì í sọ̀rọ̀ nípa bí ẹni wípé kò sí ọ̀nà tí wọn ó gbé gbà, ṣùgbọ́n wọ́n máa ń sọ̀rọ̀ ìgbàgbọ́ jáde lẹ́nu. Nígbà gbogbo ni ó yẹ kí ọ̀rọ̀ rẹ kí ó jẹ́ ọ̀rọ̀ ìgbàgbọ́, ọ̀rọ̀ tí ó jẹ́ pé bí ẹlòmíràn bá gbọ́, á mọ̀ wípé ó jẹ́ ẹni bíi ti inú Ọlọ́run. Ìkẹta, àwọn wòlíì tí a rí kà nínú májẹ̀mú láéláé àti nínú májẹ̀mú titun, wọ́n máa ń sọ ọ̀rọ̀ Ọlọ́run jáde, wọ́n sì máa ń retí ìmúṣẹ ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Wọ́n máa ń sọ ọ̀rọ̀ Ọlọ́run jáde, wọ́n sì máa ń retí ọ̀rọ̀ ìmúṣẹ ọ̀rọ̀ tí wọ́n ń sọ. Kí ni ṣe tí àwọn wòlíì wọ̀nyí tí wọ́n máa ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń retí ìmúṣẹ nǹkan tí wọ́n ń sọ? Wo Aísáyà orí 65, orí 65, Aísáyà, kí a wò ó láti ẹsẹ̀ 11. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi tí ó ti ẹnu mi jáde yóò rí, kì yóò padà sọ́dọ̀ mi lófo, ṣùgbọ́n yóò ṣe èyí tí ó wù mí, yóò sì máa ṣe rere nínú ohun tí mo rán an. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Gba tí o mọ̀ wípé ọ̀rọ̀ tí ó ń jáde láti ẹnu rẹ, tí ó ń jáde láti ẹnu onígbàgbọ́, wípé ọ̀rọ̀ ìgbàgbọ́ ni. Ó sì jẹ́ ọ̀rọ̀ tí Ọlọ́run ti kọ́kọ́ sọ sí ọ lọ́kàn láti ọwọ́ Ẹ̀mí Mímọ́, èyí tí o ti kà nínú Bíbélì, tí Ẹ̀mí Mímọ́ tí ó rán ọ létí rẹ̀. Bí o sì ti ń sọ jáde, ìgbàgbọ́ wà nínú ọkàn rẹ wípé dájúdájú Ọlọ́run kì í ṣèké, wípé dájúdájú ọ̀rọ̀ yìí yóò ní ìmúṣẹ, nítorí bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí ó ti ẹnu Ọlọ́run jáde kì yóò padà sọ́dọ̀ Ọlọ́run lófo, ṣùgbọ́n yóò ṣe èyí tí ó wu Ọlọ́run, yóò sì máa ṣe rere nínú ohun tí Ọlọ́run rán an. Èyí ni a fi rí i wípé nígbà tí Èlíjà tí ó wá sí ọ̀dọ̀ arábìnrin opó nì, èyí tí a sọ fún wa wípé ó ní ọmọkùnrin kan, àti wípé ìyẹ̀fun tí wọ́n ní àti òróró tí wọ́n ní yóò gbé wọn láti lè jẹ oúnjẹ ẹ̀ẹ̀kan ṣoṣo. Lẹ́yìn èyí wọ́n ń retí ikú, ṣùgbọ́n wòlíì dé. Níhìn-ín tí wòlíì wa sọ wípé kí wọ́n kún un ní oúnjẹ, wọ́n sọ wípé àwọn ò ní ohunkóhun. Ni wòlíì wa sọ ọ̀rọ̀ ìgbàgbọ́. Jẹ́ kí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kí ó wà lẹ́nu rẹ nígbà gbogbo.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ kí ó wá láti ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run, kí ó wá sínú ọkàn rẹ, kí o sì sọ ọ́ jáde pẹ̀lú ìgbàgbọ́. Nínú Àwọn Ọba Kìíní orí 17, ẹsẹ̀ 13 àti ẹsẹ̀ 14. Èlíjà sì wí fún un pé, má bẹ̀rù. Èyí ni a máa ń rí lẹ́nu wòlíì. Má bẹ̀rù. Èyí ló yẹ kí a rí lẹ́nu onígbàgbọ́. Má bẹ̀rù. Ìyàwó ń ṣàìsàn ni, má bẹ̀rù. Ọmọ ló ń ṣàìsàn ni, má bẹ̀rù. Ọmọ ló dàbí ẹni wípé ó fẹ́ ya ọmọ ìta, ó fẹ́ bá àwọn amúgbó, ó fẹ́ máa bá wọn rìn. Àwọn á sọ fún ẹ pé ọmọ wa ọwọ́ ọ̀ka mọ́, má bẹ̀rù. Ó fẹ́ dàbí ẹni pé iṣẹ́ fẹ́ bọ́ lọ́wọ́ rẹ ni. Ó sì ń sọ fún arákùnrin tàbí arákùnrin ló ń sọ fún ọ wípé ó má dàbí ẹni wípé mò ń gbòòrò wípé iṣẹ́ fẹ́ bọ́ lọ́wọ́ àwọn, kò síbi kò sẹ́rù fọmọ Ọlọ́run. Má bẹ̀rù. Èyí ni ọ̀rọ̀ onígbàgbọ́. Ṣùgbọ́n ẹni tí a pè ní onígbàgbọ́ tí ó ní àjálù díẹ̀, tàbí tí ó ní wàhálà díẹ̀, tàbí tí ó ní ìdojúkọ níbi iṣẹ́, tàbí tí ó ní àìsàn díẹ̀ ráńpẹ́ ní àgọ́ ara rẹ̀ tí ó ti ń sá káàkiri, ẹ̀ ń bo ni kí n gbégbá ọ, ó dàbí ẹni pé àìsàn ló pa lágbájá, ikọ́ fe òun ló pa tẹ̀mẹ̀dùn, ẹ̀jẹ̀ ríru òun ló pa làkàṣògbè. Àwa tí a jẹ́ onígbàgbọ́, èé ṣe tí a fi ń sọ̀rọ̀ ikú? Kí ni tí a ò sọ̀rọ̀ wípé nítorí pé Jésù Kristi wà láàyè, èmi ó wà láàyè bákan náà? Èlíjà sọ fún wípé má bẹ̀rù, lọ kí o sì ṣe gẹ́gẹ́ bí o ti wí, ṣùgbọ́n kí o tètè kọ́ ṣe àkàrà kékeré kan fún mi nínú rẹ̀ náà, kí o sì mú un fún mi wá. Lẹ́yìn náà kí o ṣe tìrẹ àti ti ọmọ rẹ, nítorí báyìí lè Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí, ìkòkò ìyẹ̀fun náà kì yóò ṣófo, bẹ́ẹ̀ ni kòlòbó òróró náà kì yóò gbẹ títí ọjọ́ tí Olúwa yóò fi rọ̀ òjò sórí ilẹ̀. Níhìn-ín ni Èlíjà ni ó sọ ọ̀rọ̀ fún opó yìí. Ó jẹ́ ọ̀rọ̀ ìgbàgbọ́. Bí ó tilẹ̀ jẹ́ wípé ó ṣeé ṣe kí Èlíjà tàbí obìnrin yìí kí ó má mọ̀ bí a ṣe lè mú ọ̀rọ̀ yìí ṣẹ, ṣùgbọ́n ó sọ ọ́ pẹ̀lú ìgbàgbọ́. Ó yẹ kí àwa náà kí a máa sọ̀rọ̀ ìgbàgbọ́ bẹ́ẹ̀. Ìkẹrin, kí a rí i wípé a dúró lórí ọ̀rọ̀ tí ó ti ẹnu wa jáde. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn alátakò wọ́n yí wa ká, bí ó tilẹ̀ jẹ́ wípé ìjì ń jà nítòsí wa, kí a rí i wípé ọ̀rọ̀ tí a sọ yìí, a dúró lórí rẹ̀. Bí ó bá jẹ́ ọ̀rọ̀ ìgbàgbọ́ ni, Ọlọ́run yóò kín ọ̀rọ̀ ìgbàgbọ́ yìí lẹ́yìn, kí ó jẹ́ kí ọ̀rọ̀ yìí lọ láì ṣẹ. Èyí ni a rí pẹ̀lú àwọn wòlíì nínú májẹ̀mú láéláé àti nínú májẹ̀mú tuntun. Èyí ni ó sì yẹ kí ó jẹ́ akọmọ̀nà fún ẹnì kọ̀ọ̀kan wa wípé bí àìsàn bá dé, bí a bá ti sọ nípa ìlérí Ọlọ́run, ìlérí Ọlọ́run tí a sọ nípa rẹ̀ yìí ni kí a dúró tì, ní kí a jókòó tì, kí a rí wípé ọ̀rọ̀ Ọlọ́run tí a ti sọ kò kùnà, kí a rí wípé a ní ìgbàgbọ́, a sì fọkàn tán ọ̀rọ̀ Ọlọ́run tí a ti sọ yìí. Èyí ni yóò jẹ́ kí agbára àti àṣẹ kí ó wà nínú ọ̀rọ̀ tí a ń sọ jáde lẹ́nu. Ìkarùn-ún, kí a rí wípé a ò ṣiyèméjì ọ̀rọ̀ Ọlọ́run, a ò jiyàn ọ̀rọ̀ Ọlọ́run, bí ó tilẹ̀ jẹ́ wípé ó falẹ̀ díẹ̀, wípé a ò múṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, kí a rí i wípé a sọ ọ̀rọ̀ ìgbàgbọ́. Yẹ kí a ṣe àpẹẹrẹ bóyá ara rẹ ò dá ni, a sì gbàdúrà fún ọ, tàbí ìwọ fún ààrẹ ló gbàdúrà, ó sì bẹ̀ sí ní yin Ọlọ́run lógo wípé o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ìwòsàn ti dé. Bí o ṣe sọ wípé ìwòsàn ti dé yìí, ó dàbí ẹni pé ẹnu rẹ korò síbẹ̀, o ò lè jẹun. Ó dàbí ẹni pé o ò lókun lára síbẹ̀síbẹ̀. Bí o ti gbàdúrà tán tí o fi sọ wípé mo gbàgbọ́, mo gba Ọlọ́run gbọ́ wípé ìwòsàn ti dé, síbẹ̀síbẹ̀ ó dàbí ẹni pé àárẹ̀ mú àgọ́ ara rẹ síbẹ̀, o ò jẹ́ yí ohun padà. O ò jẹ́ sọ wípé bóyá Ọlọ́run ò tí ì gbàdúrà, bóyá kì í ṣe ìfẹ́ Ọlọ́run kí ara mi kí ó dá, bóyá ọjọ́ ikú ti súnmọ́ tòsí, bóyá àwọn tó ń ṣe mí náà tí kúrò lẹ́yìn mi, bóyá àìsàn yìí òun ló máa jẹ́ àìsàn ìkẹyìn tí wọ́n ṣe tí wọ́n fi fojú ba ikú. Onígbàgbọ́ ò jẹ́ sọrú ẹ̀ lẹ́nu. Onígbàgbọ́ a máa gbẹ́kẹ̀lé Ọlọ́run. Onígbàgbọ́ kì í ṣe iyèméjì, nítorí wípé bí a bá ti gbàdúrà, bí a bá ti dúró lórí ìlérí Ọlọ́run, a ò ní jẹ́ kí iyèméjì kí ó wá sí ọkàn wa tàbí ọ̀rọ̀ mìíràn tí kì í ṣe ọ̀rọ̀ ìgbàgbọ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Ìkẹfà, ó ṣeé ṣe kí àwọn ẹlòmíràn kí wọn kí ó wà nítòsí wa kí.
Kí àwọn kí ó máa sọ̀rọ̀ àìgbàgbọ́, a kò ní jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí kí ó ba ìgbàgbọ́ wa jẹ́. Wo Àwọn Ọba Kejì orí 7 láti ẹsẹ̀ 1. Àwọn Ọba Kejì orí 7 láti ẹsẹ̀ 1. Nígbà náà ni Èlíṣà wí pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Báyìí lé Olúwa wí, ní ìwòyí ọ̀la lè a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣékélì kan ní ẹnu bodè Samaria. Ẹsẹ̀ 2. Nígbà náà ni ìjòyè kan lé ọwọ́ ẹni tí ọba ń fi ara tì dá ènìyàn Ọlọ́run lóhùn wípé, ó sì wípé, kíyèsí, bí Olúwa tilẹ̀ ṣe fèrèsé lé ọ̀run, nǹkan yìí a lè rí bẹ́ẹ̀. Òun sì wípé, kíyèsí, ìwọ ó fi ojú rẹ rí i. Kíyèsí, ìwọ ó fi ojú rẹ rí i, ṣùgbọ́n ìwọ kì yóò jẹ nínú rẹ̀. Níhìn ni a rí i wípé bí ẹni yìí tilẹ̀ ń sọ̀rọ̀ àìgbàgbọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ èyí kò bomi lu ìgbàgbọ́ àti iná ti Èlíṣà. Ó yẹ kí àwa náà kí ó mọ̀ wípé bí àwọn tí ó wà nítòsí wa, bí wọ́n tilẹ̀ ń sọ̀rọ̀ àìgbàgbọ́, kò yẹ kí èyí kí ó mú àìgbàgbọ́ wọ inú ọkàn wa. Jẹ́ kí n rán ọ létí ohun mẹ́fà tí a ti mẹ́nu kàn. Ìkíní ni wípé a ní láti kọ́kọ́ gba ọ̀rọ̀ Ọlọ́run, ìlérí Ọlọ́run. Ìkejì ni pé a ní láti gba ọ̀rọ̀ Ọlọ́run kí a gbà á gbọ́, kí a ṣàṣò lórí rẹ̀, kí ọ̀rọ̀ Ọlọ́run yìí kí ó di ọ̀rọ̀ tiwa, kí ó jẹ́ wípé nígbà wàhálà, nígbà ìpọ́njú, nígbà àìní, nígbà ẹ̀sàn, ọ̀rọ̀ Ọlọ́run tí a ti tòjọ sínú ọkàn wa ni yóò máa jáde lẹ́nu wa, yóò sì jẹ́ ọ̀rọ̀ ìgbàgbọ́. Ìkẹta, kí a rí wípé bí a ti ń sọ̀rọ̀ yìí jáde, kí a máa rí i wípé a ń retí ìmúṣẹ ọ̀rọ̀ náà, nítorí ọ̀rọ̀ tí ó ti ẹnu Olúwa jáde kì yóò lọ láìṣẹ. Ìkẹrin, kí a dúró lórí ọ̀rọ̀ náà. Bí àwọn mìíràn bí wọ́n tilẹ̀ ń já wa ní koro, bí wọ́n tilẹ̀ ń ṣe iyèméjì ọ̀rọ̀ náà, bí wọ́n tilẹ̀ ń sọ wípé rárá kò lè ṣeé ṣe bẹ́ẹ̀, kí a dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ìkarùn-ún, kí a má ṣe ṣiyèméjì. Bí ó tilẹ̀ dàbí ẹni wípé nǹkan náà falẹ̀ díẹ̀, bí ó tilẹ̀ dàbí ẹni wípé ọ̀rọ̀ yìí a kò tètè mú un ṣẹ, kí a rí wípé a mọ̀ wípé Ọlọ́run kì í ṣèké, yóò mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ìkẹfà, kí a rí wípé bí àwọn tí ó tilẹ̀ wà nítòsí wa, bí wọ́n tilẹ̀ ń jiyàn ọ̀rọ̀ náà, tí wọ́n sì ń sọ̀rọ̀ àìgbàgbọ́, kí a má jẹ́ kí ìyàn jíjà tiwọn àti àìgbàgbọ́ tiwọn kí ó bomi pa ìgbàgbọ́ tiwa, kí a rí wípé a gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bí a bá ṣe bẹ́ẹ̀, ó dájú wípé agbára yóò wà nínú ọ̀rọ̀ wa, gẹ́gẹ́ bí agbára ti wà nínú ọ̀rọ̀ àwọn wòlíì nígbàanì. Jẹ́ kí a wò ó nínú Máàkù orí 11. Máàkù orí 11 láti ẹsẹ̀ 22. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Ṣé àwọn ojúṣe rẹ nínú ẹbí ni ó dàbí ẹrù wúwo tí ó ń wọ̀ Ọlọ́run ni? Ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Ṣé àìsàn ni ó ń fi ara rẹ ṣe ibùgbé tí ó dàbí ẹni wípé ìrora pọ̀jù fún ọ? Ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Ṣé ó dàbí ẹni wípé àìní àti ìpọ́njú ni ó ń bá ọjà? Ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Ṣé níbi iṣẹ́ ni wọ́n ti kó tì ọ́ tí wọ́n sọ wípé iṣẹ́ yóò bọ́ lọ́wọ́ rẹ? Ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Ṣé wọ́n rìn ọ́ mọ́lẹ̀ lójú oorun ni? Àbí wọ́n ń pọ́n ọ lójú lójú oorun? Àbí àwọn ẹ̀mí Kẹ́mí ni wọn ò jẹ́ kó gbádùn ni ó ń rò wípé báwo ni ó ṣe bọ́ lọ́wọ́ àwọn nǹkan wọ̀nyí? Ó ní ohun kan ni kí o ṣe. Ní ìgbàgbọ́ sí Ọlọ́run, ìbáà jẹ́ láàárọ̀, ìbáà jẹ́ lọ́sàn-án, ìbáà jẹ́ ní àṣálẹ́, ní ìgbàgbọ́ sí Ọlọ́run, ìbáà jẹ́ ní ìlú tàbí ní ìletò, ní ìgbàgbọ́ sí Ọlọ́run, ìbáà jẹ́ láàrin àwọn ọ̀rẹ́ tàbí láàrin àwọn ọ̀tá. Ó dàbí ẹni pé àwọn ọ̀tá ló sowọ́ papọ̀ tí wọ́n ń sọ wípé wọn ò ní jẹ́ kí o lọ sí iwájú, wọn ò ní jẹ́ kí o ní ìtẹ̀síwájú. Ní ìgbàgbọ́ sí Ọlọ́run, àyèkáyè, ipòkípò tí o bá bá ara rẹ, nínú ẹbí ni, láàrin àwọn ọ̀rẹ́ ni, níbi iṣẹ́ ni, níbikíbi tí o bá wà, àyèkáyè tí o bá bá ara rẹ, ohun kan ló lè ṣe kí o lè borí àwọn ọ̀tá, kí o lè borí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ. Ohun kan náà nìyí pé ní ìgbàgbọ́ sí Ọlọ́run. Wo ẹsẹ̀ 23, nítò lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni Tí ó bá wí fún òkè yìí, ṣídìí, kí o sì bọ́ sínú òkun, tí kò bá sì ṣiyèméjì lé ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Níhìn-ín ni Jésù Kristi ń sọ wípé àṣẹ kan náà tí ó wà lẹ́nu àwọn wòlíì nígbàanì, àṣẹ yìí lè wà ní lẹ́nu ẹnì kọ̀ọ̀kan wa. Ṣé o mọ̀ wípé àṣẹ wòlíì ni à ń kà níhìn tí ó ń sọ wípé ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé ṣídìí, kí o sì bọ́ sínú òkun, tí kò bá sì ṣiyèméjì nínú ọkàn rẹ̀, tí ó sì gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣe, ó ní yóò rí bẹ́ẹ̀ fún un. Bí o bá wo ìgbésí ayé Mósè, èyí la rí ní ìgbésí ayé Mósè. Bí o bá wo ìgbésí ayé Joshua, èyí la rí ní ìgbésí ayé Joshua. Bí o bá wo ìgbésí ayé Elijah tàbí Elisha tàbí Danieli tàbí Ezekieli, Isaiah, Jeremiah, ohun kan yìí ni a rí ní ìgbésí ayé wọn wípé bí wọ́n bá ti sọ ọ̀rọ̀ kan gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ọlọ́run fi sí wọn lẹ́nu, wípé wọn kì í ṣiyèméjì, wọn á gbàgbọ́ wípé nǹkan yìí yóò rí bẹ́ẹ̀. Jésù ń sọ fún wa wípé ẹnì kọ̀ọ̀kan wa a lè ní àṣẹ àti agbára ìsọtẹ́lẹ̀ tí àwọn wòlíì ìgbàanì wípé bí àìsàn bá wà gẹ́gẹ́ bí òkè níwájú wa, bí àìní bá wà gẹ́gẹ́ bí òkè níwájú wa, bí àwọn ọ̀tá bá wà gẹ́gẹ́ bí òkè níwájú wa, bí àṣeèrí bá wà gẹ́gẹ́ bí òkè níwájú wa, bí àgbààná bá wà gẹ́gẹ́ bí òkè níwájú wa, bí ohunkóhun gẹ́gẹ́ bí ìṣòro bí ó bá wà gẹ́gẹ́ bí òkè níwájú wa, wípé a lè sọ fún òkè yìí pé ṣídìí, kí a sì gbàgbọ́, kí a má ṣe iyèméjì wípé yóò sì rí bẹ́ẹ̀. Wẹ́sẹ̀ 24, nítorí náà mo wí fún yín, nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà náà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Èyí ni ìlérí Ọlọ́run fún wa. Ó ní nítorí bẹ́ẹ̀, ohunkóhun tí ẹ̀yin bá ń béèrè nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ wípé ẹ ti rí wọn gbà náà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Ṣé ìgbàlà ló ń béèrè ni? O fẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀? Gbàgbọ́ bí o bá ti gbàdúrà tán. Ìsọdimímọ́ ló ń béèrè ní? Gbàgbọ́ bí o bá ti sọ fún Ọlọ́run. Àbí agbára ẹ̀mí mọ́ látòkè wá ló ń béèrè lọ́wọ́ Ọlọ́run? Gbàgbọ́ bí o bá ti sọ fún Ọlọ́run. Àbí àìsàn ló wà lágọ̀ọ́ ara rẹ tí ó ń fẹ́ kí Ọlọ́run kí ó mú kúrò? Gbàgbọ́. Ó sàtì wípé èmi ni Olúwa tí mú yín lára dá. Ó ní àdúrà ìgbàgbọ́ yóò sì wo aláìsàn náà sàn. Ó ní bí ó bá ti dẹ́ṣẹ̀, a ó sì dáríjì. Ó ní àdúrà olódodo ó lágbára púpọ̀. Gbàgbọ́ bí o bá ti gbàdúrà. Ó ní àmì wọn yóò máa bá àwọn tó gbàgbọ́ lọ. Lórúkọ mi, wọn ó máa lé ẹ̀mí èṣù jáde. Lórúkọ mi, ó ní bọ́n bá mu ohun olóró kan, kì yóò pa wọ́n lára, wọn ó gbọ́wọ́ lé aláìsàn, ara wọn yóò sì dá. Bí o bá ti gbàdúrà, ó yẹ kí o gbàgbọ́. Ó ní ó sọ fún wa, jẹ́ kí n tún kà á sí ọ létí lẹ́ẹ̀kan sí i. Nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ̀yin ti rí wa gbà náà, ẹ̀yin ti rí wọn gbà náà, ó ní yóò sì rí bẹ́ẹ̀ fún yín. Nítorí bẹ́ẹ̀, ó yẹ kí a dìde dúró. Ó yẹ kí a sọ fún Ọlọ́run wípé à ń fẹ́ nǹkan báyìí tàbí nǹkan báyìí ni. Bóyá ìgbàlà ló ń fẹ́ ni, ìsọdímọ́ ló ń fẹ́ ni, agbára ẹ̀mí Ọlọ́run ló ń fẹ́ ni, ìpèsè ló ń fẹ́ ni, àbí òun fẹ́ gbéyàwó ni, o sì mọ ẹni tó fẹ́, ó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, òun fẹ́ lọ́kọ ni, tàbí o ti ní ẹbí, o sì tí ì bímọ. Ó yẹ kí o sọ fún Ọlọ́run wípé òun fẹ́ nǹkan wọ̀nyí. Ó ní ohunkóhun tẹ̀yin bá béèrè, bí ẹ bá gbàgbọ́, ẹ ó rí ògo Olúwa. Bí ẹ bá gbàgbọ́, ẹ ó rí ògo Olúwa. Rántí wípé jẹ́ kí ìlérí Ọlọ́run kí ó wà nínú ọkàn rẹ. Jẹ́ kí ìlérí Ọlọ́run kí ó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ nínú ọkàn rẹ. Gba ọ̀rọ̀ yìí gbọ́ tọkàntọkàn, bí kò tilẹ̀ yí ọ bí a ó tilẹ̀ bí yóò ti ṣeé ṣe. Gba ọ̀rọ̀ yìí gbọ́ tọkàntọkàn kí o sì máa retí ìmúṣẹ rẹ̀, nítorí pé Ọlọ́run tí ó ṣèlérí kì í ṣèké. Gba ọ̀rọ̀ yìí gbọ́ bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn òjìyàn, àwọn òpòrọ́, àwọn tí í ṣe méjì wọ́n wà ní àyíká rẹ, wọ́n sì ń sọ fún ọ pé bóyá kò lè ṣeé ṣe. Gbàgbọ́, ó rí ògo Olúwa ní ìgbésí ayé rẹ. Bí o bá ti ń béèrè ohun yìí lọ́wọ́ Olúwa, kí o gbàgbọ́ kí o sì máa yin Olúwa lógo, ó rí wípé ìṣẹ́gun yóò jẹ́ tìrẹ.